Èèyàn náà lọ sí hajj, báwo ni ó ṣe dáa tó? Pẹ̀lú ògo Ọlọ́run, a sì ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fúnra wa pẹ̀lú ògo Ọlọ́run, tí a dẹ̀ ní biduni diya il waqt, tí a ní waste àsìkò ara wa. Náà lákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ṣe rí pé kí á ràn yẹn lọ sí hajj, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ pé kéèyàn lọ hajj fún rẹ̀, pé kò gángan ṣe hajj, sọ̀rọ̀ yẹn ni fólówó. Ibẹ̀ yẹn lákọ̀ọ́kọ́ lọ náà. Kì í sọ̀rọ̀ yẹn fún olówó o kó ṣe hajj, torí a gbọ́ lẹ́nu àwọn àlùfáà wa àgbà, kí Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn ní alkiyama, wọ́n lẹ́ni tí mùsùlùmí tó bá lówó tí ò sí hajj, pé kó kú mọ́ kú sí mùsùlùmí. Ṣùgbọ́n àwa wò pé àáfàá wa yìí jẹ́ àáfàá àgbà tí Ọlọ́run sì ní ọ̀rọ̀ káyé lẹ́nu wọn, wọn yìí dẹ̀ sọ̀rọ̀ fẹ́nu. Mo wá bẹ̀rẹ̀ sí ní wádìí, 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 tí bóyá bí oṣù 2 sísè fẹ́ kọ́, mo padà wá rí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n gbà tí mo wá rí hadith yẹn, weak hadith ni tó jẹ́ pé a ní bùkátà sí. So hadith da'if ni. So a ní bùkátà sí pé tí olówó bá lówó nù Islam tí ó ṣe hajj, pé kó mọ̀ kú ní mùsùlùmí. So yẹn à ń jẹ́ bí àkọ́kọ́ tá a fẹ́ lò. Kí gan ni òfin hajj fún wa gangan? Àwọn wo ni Ọlọ́run ṣe hajj fún? Ìyẹn ló yẹ ká kọ́kọ́ wò ná. Nínú òpó márùn tá a ní, a ní ká mọ Ọlọ́run lọ́kan, a ní ká máa kírun, a ní ká mọ Ọlọ́run lọ́kan, àwa ní ká máa kírun. So àwa ní èyí tí mo fẹ́ lò ń bẹ̀, má jẹ́ kí n jìnnà ń bẹ̀. Èyí tó jẹ́ kókó ń bẹ̀ fáwọn olówó ni pé hajj yẹn àti kíni àti sàká. Gbogbo olówó ti kúrò nídìí sàká yìí o. Ọ̀ràn yẹn wá ní sàká. Ẹni tó bá ní ìfẹ́ ní hajj for anybody gangan. Ẹ gbọ́ mi yé, ọ̀ràn yẹn ní sàká. Ẹni tó bá nífẹ̀ẹ́ ló lè ṣe hajj. Wọ́n yẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ sínú Suratu Ali Imran, aya 97. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wa alaikum salam, tani yẹn? Ẹ kalẹ̀. Ah, mo yìí ta káàdì náà, transfer wọn máa ń ṣe kẹ́ni yẹn padà wá. Ẹ má bínú, ẹ dákun. Naam, aya 97, Ọlọ́run wa sọ fún wa pé walillahi ala nnasi hijjul bayt. Ọ̀ràn yẹn kìí sọ̀rọ̀ yẹn pé Ọlọ́run fẹ́. Ó wá ní man istata'a ilayhi sabil. Ọlọ́run fẹ́ ká sẹ́rìn àjò lọ síbẹ̀ yẹn ni o. Àmọ́ ìrìn àjò yẹn, ẹni tó bá rọ̀ lọ́rùn, ẹni tí kinní yẹn bá rọ̀ lọ́rùn ni. Ẹ wò fọlọ́wọ́ nìyẹn, man istata'a ilayhi sabil, ẹni tó bá rọ̀ lọ́rùn ni kó lọ bẹ̀. Hajj gangan, ẹni tó bá rọ̀ lọ́rùn lọ́lọ́run pè. Kò yé ẹni tó ti dẹ̀. Àwọn wo ló wá fẹ́ dẹ̀? Àkọ́kọ́, ẹni tí hajj lè dẹ̀ lọ, tí ó dẹ̀ ni pé ẹni tó jẹ́ pé ń ti ń yọ sàká. Ẹ wá wo àwa mùsùlùmí, mélòó nínú wa ló ti ń yọ sàká? Mélòó nínú wa ló ti ń yọ sàká? Ṣe mọ̀ pé manista tó á ilé ìṣẹ̀bílà ni àbí? Ṣe mọ̀ pé ẹni tó bá nípa lọ́lọ́run pè sí hajj? Ẹ jẹ́ ká wá lọ sínú sàká. Ẹ máa gbọ́ o, tá bá kọ́kọ́ wò ó ní alùsàkàtì humul mustahiquna laha. Àwọn wo la gangan gangan la ń pè pé ó tọ́ sí sàká náà? Làwọn tó tọ́ sí, tó lẹ́tọ̀ọ́ sí sàká yẹn. Wahum athinafu thamaniyatu. Ọlọ́run wá ròyìn wọn, Ọlọ́run á pé àwọn tó lè gba sàká yìí, ọ̀nà mẹ́jọ lọ́lọ́run pín wọn sí. Àmọ́ kí n tètè ká nítorí ìjọba àsìkò.
Ọlọ́run sọ nínú Al-Qur'an, Suratu Tawba, aya 60. Bismillahir Rahmanir Rahim. Innama sadaqatu lil fuqara'i wal masakini wal 'amilina. Bọ̀ méjì náà mo rò bí yóò yẹ kí àgbà àsìkò lè gbà wá láàyè. Kí ni àsìkò tí ó gbà wá láàyè? Ni pé tá a bá fẹ́ lo al-fuqara'u, àwọn aláìní, al-fuqara'u, àwọn aláìní, jamu fakir, tí ó máa jẹ́ plural fún fakiru. Wa huwa ma laysa ladayhi ma yasuddu hajatahu. Ìtumọ̀ rẹ̀ nínú tó jẹ́ pé kò ní tó lè fi bí abùkátà rẹ̀. Ẹ wá wò, ẹni tó jẹ́ pé atẹ́wọ́gbọrẹ ni, kò ní tó lè fi bí abùkátà rẹ̀, àwa aràn ní hajj ọdún látọdún táwọn gbogbo àwọn àyímọ̀, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá dáadáa, gbogbo àwọn ìmáàmù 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 wa ti ń ké pé sàká. Wallahi, tí àwọn olówó Islam bá yan sàká, òsì ó dínkù ní Islam. Ẹ wo ẹni tó kó 8.5 million lé, ẹlòmíràn èèyàn márùn, ẹ jẹ́ ká ní 10 million, ẹlòmíràn èèyàn márùn, 50 million, ẹlòmíràn èèyàn 10, 100 million. Ẹ wá 100 million kó wá fi yọ sàká fẹ́yàn 100. Mo fẹ́ ẹ jẹ́ kájọ gbéra wa, èèyàn kó yọ sàká wá 1 million fẹ́yàn kọ̀ọ̀kan. Mo fi sọ bẹ́ẹ̀ ni o, nítorí sàká easy gan. Nínú 400,000, 10,000 èèyàn máa ń yọ. Nínú 800,000, 20,000 ló wọ ní sàká tó wọ̀. Nínú 1 million yẹn, 25,000. Irú ẹni tẹ́ ẹ yọ 1 million fún yẹn, kẹ́ wá fún èèyàn 100 ní 1 1 million kó fi yípo ọdún. Ṣé èèyàn 100 yẹn, Ọlọ́run ẹ̀ sálábòsí, kò sí ká má rí yẹn 20 tí ó dìde látara sàká yẹn, kí kálukú lọ ṣe business. Ẹlòmíì kò bá lè fowó tiẹ̀ gbá afẹ́, kò bá lè bọ̀ bí pé kó lò débi pé ànírè yẹn 20 tí ó dìde látara sàká yẹn. Ẹni tá a bá rán lọ hajj, tá a rán lọ pẹ̀lú 8.5 million àkọ́kọ́, ǹjẹ́ ṣé tó bá dé, ṣé inú ilé tí ń gbé náà kọ́ ní òtún máa gbé ilé tó rent, tó jẹ́ pé owó ilé landlord ń lé kiri ni? Ǹjẹ́ sẹ́ni tó ń rán lọ́hún tí ẹ̀ bá rò pé tó bá dé, òun fẹ́ kó ṣe business kan, kódà 200,000 ní bẹ́ẹ̀ bá ti ti hajj dé, bí ẹ wá nǹkan kan kẹ́yìn náà máa fi pawọ́, ǹjẹ́ sá ìyẹn ríro? Mò ń pe ẹ ilé, mo fi ń pe àwọn àfáwà ṣàkíyèsí ni gbogbo hajj yìí, Ọlọ́run ò sí lọ́rùn yẹn, sàká lójú ọ̀ràn yẹn. Ẹ wá ní wàhájàtàn ma ya'ulu min ta'amin wa sharabin wa malbasin wa maskani. Gbogbo bùkátà tí a ń sọ pé ẹni tálíkà yìí tí ó mọ ní bùkátà sí náà ni pé kíni nínú bí oúnjẹ, nínú táwọn tí ń le koko fún àwọn nǹkan mímu, ẹ jẹ́ ká sọ pé omi náà, kó omi tó bẹ́tà nínú àwọn nǹkan tó ń le fún un, àtàṣọ wíwọ̀ nínú àwọn tó ń le koko fún un, àti ibùgbé. Gbọ́ mi yé dáadáa, fíkìú ni mò ń lò ó, fíkìú muyazaru ni o, ìmọ̀ àgbọ́yẹ̀sìn ni mò ń lò, kìí ṣe ọgbọ́n orí o. Tọ̀ bóyá kí n fi hàn yín, fíkìú muyazaru ni o. Bọ̀ kí mo wá fẹ́ lò ń bẹ̀, ẹ wo ẹni tá a rán ní hajj, ìjẹ́ ẹ̀mú rẹ̀ ń nira fa tá a dẹ̀ rí. Ẹ jẹ́ ká fi tàwọn olóṣèlú lẹ̀, wọ́n lè má rí ojú wọn lè má tó ẹ̀bọ̀ awáráwá. Ẹni tá a rán ní hajj yìí, ìjẹ́ ẹ̀mú rẹ̀ nira, kò rásọ ọ̀gbàlódé wọ̀, ilé tẹ́ ilé mìrẹ́ǹtì tí ń gbé gan, bẹ́ẹ̀ bá wọnú ilé rẹ̀ náà, kò fẹ́ díẹ̀ ló fi yàtọ̀ sórí àtàn. Àwa pè ọ́ ní a pè ọ́ sí hajj, ó wá lọ hajj, kó tó dé àti wá bá a kunlé, àwò wa arọ́dà, àwa arọ́dà, àdúpẹ́ fọlọ́, inú ilé yẹn náà ni ó tún dé fún. Ṣùgbọ́n ìta àfihàn ní hajj yẹn, tá a bá wá yọ sàká fún, sàká yẹn lè yọ jáde kúrò nínú àìrásọwọ̀, àìrílégbé, àìróúnjẹjẹ. Ẹ wo 8.5 ní ìsìn, káwá 8.5 ní ìsìn, káwá pín fẹ́yàn mẹ́jọ pé ó yá, wọ́wọ́ mílíọ̀n, wọ́wọ́ mílíọ̀n, bíi kámọ́rẹ́ èèyàn méjì tó ń ó tún lè pín sàká lọ́dún mi kọ́. Hajj tí gbogbo wa gbájúmọ̀ yìí, tó prompt me out ni pé mo tún ra àwọn míì, àwọn fẹ́ lọ hajj. Tí a bá tún wá wo ibi tí wọ́n ti ń yà wọ́n náà, ẹ mọ̀ pé àwọn kíní yìí ò kì í ṣe hajj ni wọ́n ní bùkátà sí o, sàká ni wọ́n ní bùkátà sí. Sàká tí àwọn olówó wa yìí ò yọ, tí wọ́n wá da ìfá tiẹ̀ sí hajj, ẹni dá yà jẹ́ Islam.
Ó dijọ́ táwọn olówó wa bá padà sí di sàká, tí wọ́n padà sí di sàká ní Islam ó tó rójú. Torí olówó gan tó lówó gan kìí ṣe túláàsì pé dandan dandan ni pé kó lọ sí hajj. Manista tó àní ẹni tó bá rọ̀ lọ́rùn tó lágbára rẹ̀. Ẹlòmíì lè lówó kó má gbádùn rárá, ẹlòmíì dẹ̀ lè ní owó kó jẹ́ pé àsìkò tó fẹ́ lọ ó ti ní táìmù tó ń fẹ́ lọ. Sọ wá wo ẹni tó jẹ́ pé gan ìjẹ́ ẹ̀mú iná lò rẹ̀ ó nílà, àwa pè á ní hajj, àwa ní Ọlọ́run ló pè é o, Ọlọ́run ló pè é o. Àwọn nǹkan sì ń bẹ lẹ́yìn. Ǹjẹ́ sẹ́ni tọ́lọ̀ ń pè iṣẹ́ mọ́ni rẹ̀ dúró déédéé wàá? Sẹ́ni tọ́lọ̀ ń pè iṣẹ́ irun rẹ̀ ó ń kí? Ǹjẹ́ tí bá wá ń kí só mọ̀ ọ́ kí? Sẹ́yìn àáfàá wa kọ́ wa bá ṣe ń kírun yẹn dáadáa lẹ́yìn tá a fẹ́ pè ní hajj ní o. Ìní fi ń dojú tì wá tẹ́ bọ́ tẹ́lómi ó débẹ̀ tó jẹ́ pé wọ́n kàn pé ní gbogbo àwọn nǹkan, àwọn step tọ́lọ̀ Ọlọ́run tó nǹkan márùn-ún fún wa, number one yẹn ò yé wa. Ká mọ Ọlọ́run lọ́kàn yẹn ò tí ì yé wa. Ká máa kírun kè é yé wa tó. Ká tiẹ̀ gbọ́ pàwẹ̀ pé tọ̀ ẹ̀ àṣàjọ yìí mọ́ kè é yé wa tó. Gbogbo aláwa wà nínú gbogbo wa pátápátá mẹ́ta náà láàrin mu, à ń gbàwẹ̀, à ń kírun, à ń sì mọ Ọlọ́run lọ́kàn bá a ṣe mọ. Sàká yìí ń kọ́ ṣe bá a lólówó nínú Islam tí ẹlòmíì ò ní mo rán á ka ẹnìkan fún mi, èèyàn 17 ló rán, 17. Ó rán ẹni tó súnmọ́ mi, mo á gbàgbà ẹni tó sì rán yìí, ẹni tó rán yìí, ẹ mọ̀ tí mo ń sọ yìí, ẹni tó rán yìí kò rọrùn fún un. Duala dua nàbì lẹ́ni yìí náà ń dààmú kiri. Irú owó adúrú owó tó fi rán ní hajj yìí kó o wá mú ń bẹ̀ pé tọ̀, salamu aleykum wa aleykum salam, tí mo fẹ́ nínú owó tó wọ sàká mi yìí o ìní. So èmi ń sọ wallahi ìfi bóyá ó lè dàbí ìgbéraga lọ́dọ̀ yẹn àfa lọ́dọ̀ tèmi, béèyàn bá ní òun ràn mí ní hajj, èmi ò fẹ́, torí àwọn bùkátà kan wà tí mi ì tí ì rí gbọ́, mi ì tí ì rí àwọn bùkátà kan gbọ́ nínú iṣẹ́ márùn tọ́lọ́ ń kó kalẹ̀. Tàwíìdù mi ò tí ì dúró dédé, ó ń sèk. Tó bá wá dúró dédé tán, irun mi ṣé mo ti ń rí kí dáadáa, ọkàn ti balẹ̀ lórí rẹ̀ dáadáa, kì í ṣe pé bóyá nǹkan kan ń kírun kan tán. Ǹjẹ́ àwẹ̀ mi ṣé mo ń gbà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run? Ramadan ṣé mo ń gbà dáadáa? Ǹjẹ́ sèmi náà ti wá ń yọ sàká? Sèmi náà ti ń yọ sàká? Tí n bá ti wá ń yọ sàká, ó ẹsẹ̀ wá ka hajj. A wá fi gbogbo sẹ́mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀, a wá ń fò lọ sínú hajj. Ọlọ́run ló pè é, ẹ bá wa dúpẹ́. Kí lọ́lọ́run pè é? Gbogbo àwa tá a ran àwọn ìyá yìí lọ́wọ́, bàbá yìí lọ́wọ́, ìníṣẹ́ tẹ̀ ń ṣe ò dá o. Àmọ́ ẹ jẹ́ ká padà kí n ta lè fi ràn wọ́n lọ́wọ́. Ìyá tá a gbé lọ hajj nísìn, 8 million àbí 9 million ló fi rìn tó fi dé. Bó bá dé, bó ṣe wà tẹ́lẹ̀ náà ni ó tún wà. Ara tí ń ní tí ò fi rọ́lọ́ ń sìn dáadáa, ibẹ̀ náà ló padà sí. Ǹjẹ́ sẹ́ni tí ó ràn yàn lọ hajj, ṣé tó bá ti ń lọ hajj pé pẹ̀lú ògo Ọlọ́run yín ràn yín lọ hajj, tẹ́ bá ti dé, mo ti bá yín wálé kékeré kan tẹ́ ẹ mọ̀ gbé àti tẹ́ ẹ mọ̀ tà ń wájú bẹ̀, ǹjẹ́ só wà ní? N tá a fi sọ pé alifakiru nu àwọn tí ò ní. Àfáwa ń bọ̀rọ̀ lọ́wọ́ wá ní ẹni tó yẹ pé kò ní kankan, aw yajidu aqalla min nisfi alikifayati, tó jẹ́ pé nínú bùkátà tó bá gan tó bá ẹni tí a fẹ́ rán lọ hajj yìí tá à ń pè ní tálíkà Ọlọ́run yìí, nínú ìdajì, ó yá, wọn ní kó san 100,000 lówó ilé, kódà kò tiraka, kò rí 50. Gbogbo bó ṣe gbìyànjú tó, kò ní máa rí 50. Alifakiru nù, òun ò lè kò ní step síláàjì tó bá ń wá láyé rẹ̀. Naam, ó wá ní àwọn àfáà wa ń kọ́ ọ lẹ́kọ̀ọ́ pé wàyú tọ̀ mí na sàkáàtì máa yẹ kì fi sanatan kamilan, pé a wà máa fúnrú ẹni báyìí tá a fi rán lọ hajj yẹn, tá a rí pé gbogbo inú ilé rẹ̀ gan rùn, á ká sọ lórí ara wọn ni, irú ẹni bẹ́ẹ̀ á wà á fún un ní bóyá èló lẹ́yìn ní tẹ́yìn fi ń gbọ́ bùkátà yín, èló lẹ ní tẹ́lẹ̀, inú ilé ilẹ̀ ń gbé, èló lẹ ń san lówó ilé yìí, ó dà yín bá yín sanwó ilé ọdún kan. Tí bá wọ́n bá yín sanwó ilé ọdún kan tán, lẹ́yìn rẹ̀ iṣẹ́ wo lẹ́ ń ṣe? Ata lèmi ń tà lọ́jà, ilá lèmi ń tà, àlùbọ́sà lèmi ń tà. Nínú 1 million yẹn, gbogbo àwọn tá a wí yìí, bá a bá pín owó yìí fún wọn, kódà kó jẹ́ 500,000 la fún wọn, àtàlátà àtàlálùbọ́sà. Láàrin ọdún kan, a lè pín fún èèyàn 10 ká mọ̀ tún rẹ́ni tí ó tún yọ àwa tó kù náà nínú Islam tó bá tó dọdún mi. So a ti rí àtẹ́wọ́gbọrẹ nu. Alimasakinu, àwọn aláìní, aláìní ni tàkọ́kọ́, tálíkà. Alimasakinu, àtẹ́wọ́gbọrẹ ló ẹ máa wọ á ní jámù miskini, pé plural miskini ni. Wa huwa man yajidu nisfa kifayatihi aw akthara min nisfi kama ma'ahu mi'atun wa yataju ila mi'ataini. Pé ẹni tá a máa ń pè ní miskin ni òun èé ṣe tálíkà, òun wá 200,000, ó wá ní 100,000 lọ́wọ́, àbó ní 120 lọ́wọ́, àwọn yẹn ló ń jẹ́ miskin. Òun yàtọ̀ sí àlìfúkọ̀rọ̀ ọ̀wù lọ́lọ́run fi kọ́kọ́ gbé àlìfúkọ̀rọ̀ ọ̀wù wá. Òun yàtọ̀ sí kíni? Òun yàtọ̀ sí miskin. Ẹ máa wá gbọ́ o, kí ni tí ẹ ti sàká fẹ́ ṣe lára tiẹ̀ náà? Ó náà ní wàyútọ̀ mina sakati máa yakfi ìlímúdàtàn àmì ntó tún tó ẹni tá a wí náà tó mú náà lò, tí ó mú náà lò, tí ó bùkátà tó náà níhun, á wàá fò náà ní tí ó gbéhùn náà di 1 years. Ẹ dákun, gbogbo àwọn mọ́mù wa náà ń ṣe wá sí sàká. Ẹ sọjọ́ tẹ́ ti ń ṣe wá sí sàká, bí ká máa pín 2,000 fáwọn èèyàn, bí ká máa pín 5,000 fáwọn èèyàn, bí ká máa pín ráìsì abọ́ kan fáwọn èèyàn, bí ká máa pín ráìsì kí ọ̀dà kan fáwọn èèyàn, ká máa ní sàká bàbá alágbájá ni. Kódà tí rẹ́ni tí ń fi gàrí yọ sàká. Ìyẹn lọ́wọ́ gbogbo àwọn olówó Ìsìláàmù, gbogbo ẹ̀yin àfa tẹ ẹ̀yin àfa wa tẹnu yín tọrọ opportunity lèmi lò, ẹ̀yin ò bá wa tún sọ pẹ̀lú ìmọ̀ tẹ̀yin ní ju àwa lọ. Ìyẹn lẹ ẹ̀ bá dákun, ẹ̀ bá pè wá sí kẹ́ ẹ máa rán yẹn ní Mọ́kà yìí, àbùkù ó máa bá Ìsìláàmù ni o. Kì í wá sí Ìsìláàmù làbùkù ó máa bá àwa tá à ń ṣe ni o. Ẹ wo bẹ́ẹ̀ bá gbẹ́ lómi lọ ńgbà tí ẹ̀sìn òye kò lè rí làbáìkà pé o, kódò lè pe làbáìkà ní màláìkà. Ẹni tẹ́sí òye, báwo ni ó ṣe yan náfìlà? Ẹni tẹ́sí òye wẹ́yìn kíní kan ó tún ẹ̀sẹ̀ ń tẹ́wọ́ báyìí, báwo gbogbo àwọn nǹkan yìí, báwo ló ṣe fẹ́ mọ̀ ẹ́? Ẹni tẹ́sí òye, báwo ni gbogbo àwọn sẹ́yìn ṣe fẹ́ mọ̀ ọ́n lọ́wọ́? Ńlá fi sọ pé kẹ́ ẹ mọ rán yàn lọ hajj yìí. Ẹ dákun, bóyá nílẹ̀ yóò bá yín àáfàá wa tẹ́ ẹ ń gbọ́ wa, tẹ́ ẹ mọ̀ pé àwọn ò ní mímọ̀ tó yín, wallahi kì í ṣe fáàrí, àní tó yín, ìdẹ̀sùn ọ̀pá alẹ́ ní tó yín, Ọlọ́run ti gbé yín síwájú. Ṣùgbọ́n tọ́lọ́ bá wá ní péjì tí wá sí rìn díẹ̀, kẹ́ ẹ fi bá wa ṣàtúnṣe lórí iṣẹ́ yìí ni. Kan sinmi pé wọ́n ràn yàn lọ sí hajj. Ọlọ́run gan ò ṣe hajj ní ọ̀ranyàn fẹ́ni tó lówó gan. Ẹni tó bá lágbára tó lè lọ, tó jẹ́ pé ó ti dẹ̀ nínú fámìlì, kò sẹ́ni tí ń sinmi kò sísà, kò sẹ́ni tí ń wá sàkánú fámìlì rẹ̀. Gbogbo àwọn nǹkan tí gbogbo ohun tí wọ́n ń fowó ṣe nínú fámìlì rẹ̀, arò ni wọ́n mọ àwọn lálẹ́ yọ ló dá káyọ sàkáfojú ká lọ hajj lọ. Ẹ gbogbo àwọn tó lọ hajj lọ́dún yìí, ẹlòmíì rẹ̀ èèyàn márùn, ẹlòmíì rẹ̀ èèyàn 10. Ẹ máa wà tó pọ̀ tán, ẹ máa wo ìgbà tán bá padà dé lórí ibi tí wọ́n wà náà wà. Owó ilé tán rí san ẹ náà wọ́n ní kú ń bẹ. Iṣẹ́ wọn náà ò yàtọ̀ ní yàtọ̀ náà. Sẹ́ni tí ń ṣe wàhálà, tí ń ṣe wàhálà, bóyá òun gan ń dá sẹ́sẹ̀, òun náà sáà ń gbìyànjú gbìyànjú, Ọlọ́run wá ní kí wọ́n rán ní hajj. Ìgbà tó tó dé orí iṣẹ́ yìí náà ni ó tó padà sí. So sàká, lópin ìgbà tá a bá ti lè yọ sàká fún Islam, àwa mùsùlùmí a máa fara nira wa. Sàká gẹ́gẹ́ kókó. Ẹni tó rán èèyàn márùn ní hajj nísìn, ẹ wo iye owó òun, kó wá fi pín sàká káàkiri, kódà kó má tiẹ̀ lọ́ta pinnu fámìlì rẹ̀. Ẹ wá, ẹ má gbogbo àwọn tí ń ràn yẹn yóò ti rí pàbúrò rẹ̀ òun ò ní o, gbogbo òun ò ní o, ẹ lọ dìde, Ọlọ́run rán yín, mo fẹ́ rán yín ní hajj, mo fẹ́ ìwà aràn wọn ní hajj. Kí ni àǹfààní hajj yẹn? Ẹ sọ fún, ẹ sọ àwọn tí ó dé, tí wọ́n bá dé báyìí, tí wọ́n bá dé láti hajj, tẹ́ bá lọ kí wọn, ojú wọn ó tuntun dáadáa. Ẹ jẹ́ kí wọ́n tún padà sí lẹ́vù ìyà tí ń jẹ wọ́n tán fi lọ. Wallahi wọ́n tún rí báṣubàṣu ni. Sakati yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́ràn yẹn, hajj yẹn sọ̀ràn yẹn, sàkáì sàkáì gẹ́gẹ́ lọ́ràn yẹn, sàkáàtì tá a sá fún yìí, ehun gẹ́gẹ́ lọ́ràn yẹn, àwa fọ̀ràn yẹn lẹ̀. Èyí tọ́lọ̀ ń gan sọ fún wa pé tá a bá nípa ní ká ṣe, òun la wá pè lọ́ràn yẹn. Ẹgbẹ́ mo náà ya kinní mọ́ká, mo náà ya kinní mọ́ká. Kódà wa àáfàá tó ń bára wa gba hajj, hajj kọ́ ló kù. Àáfàá kinní, mo fẹ́ kẹ́ ẹ fáfáà ní hajj. Lóòótọ́ kì í ṣe pé n tó burú ni bó ẹ wà àáfàá tẹ fún ní hajj yẹn, ǹjẹ́ sá àáfàá yẹn ti ní bísínẹ́sì mi yàtọ̀ sí sí àáfàá?
Só ti níṣẹ́ míì tí ń ṣe. Irú owó tẹ 8 million tẹ fún àjìyàn, àfa, ẹ dákun tó rọ Ọlọ́run, àfa wa yìí ń ṣiṣẹ́ fún Ọlọ́run dáadáa, ẹ dákun tó rọ Ọlọ́run, èyí fẹ́ kẹ́ ẹran ní hajj, ẹ bá ń dùnnú, ẹ bá ń sin kankan tó ń máa fi rí jíjẹ mímu yàtọ̀ sí kẹ́ ẹran ní hajj. Kán wá nínú 8 million yẹn, kán wá ní àfa 2 million ní, kán wá fún àfa ní 2 million pétọ̀ 2 million ní. Bá àfa bá wù kó lọ lè ra mọ́tò kó máa gùn kiri, yóò padà sunkún rẹ̀. Bá àfa bá lọ ra mọ́tò, yóò sunkún rẹ̀. Ẹ wá fún 2 million, káàfà máa wá business kan tóun tiẹ̀ lè máa pàì tó jẹ́ pé tóun bá ti lè jí, gbogbo ohun tí ń jẹ́ pé à ń ṣe ìwà bú, à ń ọkọ̀ ọkọ̀ àfa ń bàjẹ́, à ń gérí òkú, à ń ṣe kíní kan, òun ò fi jìnnà sí tóun náà bá ti ní sources of income kan. Ẹ rí i pé òṣì ó dínkù nínú Islam. Àmọ́ tá a bá ti wá dúró lórí pé ká máa rán wa ní hajj yìí ni o, ẹ má jẹ́ ń tàn yín, òṣì onísinmi o. Ẹ wo gbogbo ẹ̀yin àfa àwọn ẹbẹ́ yìí náà ń bẹ nulẹ̀, ẹ wo iye, ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń ké kútúbà, ẹ yọ sàká, ẹ ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ké tó, bẹ́ẹ̀ ṣe máa ń ké tó, èèyàn mélòó ló dá yín lò? Wọn ní dáhùn. Ṣùgbọ́n ẹ̀yin tọ́lọ̀ ń bá lọ́kàn, ọwọ́ yín ń bẹ lókè, kí wọ́n fi fọ́nrán yẹn ní Mọ́kà ilẹ̀ eyín Mọ́kà, àwọn tẹ́ ẹ̀rán yìí náà, eyín Mọ́kà yìí náà dé báyìí, náà bá dé báyìí nísìnyí, oyin Mọ́kà náà fi máa sí go ọtí báyìí, ìgò bíà, eyín náà, eyín Mọ́kà náà fi máa mú gógóró. Sórí ẹni tó mú gógóró yìí tó fi pé wá kó pé bàbá ẹ̀ mú gógóró, kí ni ń ṣẹlẹ̀ tẹ́ mú ẹjọ́ sọ̀rọ̀ wọ́n náà wọ́n pa yìí tó fi wá hàn ní Mọ́kà pé bóyá o lè dé, má ṣe báwọn bàbá ẹ ó dáa ntí mo kí ni ẹ lè ṣe tẹ́ ní mọ̀ gógóró yìí mọ́? Ọmọ ẹ̀yà mi kéde kan yóò sọ̀rọ̀. Tó bá wá sọ̀rọ̀, tó bá náà tọ̀, èló lẹ nídìí tí ó tó yín ṣe bùkátà yìí nínú sàká rẹ̀, kọ́ wá yọ sàká ń fún un. Kódà tí ó bá máa ṣe nǹkan yẹn, yóò máa yọ sí ni, tó rọ̀ ti dolórí rẹ̀. So láti àkíyèsí yìí, so láti àkíyèsí méjèèjì yìí, mo rò bóyá kó tó fún wa pé sàká la nídìí, à nídìí hajj. Sàká ni bùkátà wa, sàká, à nídìí hajj. Alólówó nínú Islam fa, wallahi, a ní olówó nínú Islam fa. Kódà tó fi mọ́ àwọn ìjọba wa tí wọ́n pé kíní kan máa lọ hajj tán tán, àtakò wọn o. Ṣùgbọ́n ẹ̀yin àfa tẹ́ ẹ bá ń bẹ ní kí àwọn ẹ bá wa pè wọ́n pé hajj tí wọ́n rán wa lọ yìí kọ́ ló kàn. Ẹni tẹ́ ẹ fi 8.5, kódà kan dín yín ní kan dín yín ní Mọ́kà, kan dín yín 6 million pé kán máa san, ẹ mọ̀kùlẹ̀, ẹ kó 2 million àbí 3 million fún ìyá ń jẹ wá púpọ̀. Ọ̀rọ̀ hajj kọ́ ló kàn. Ọlọ́run tó ní hajj gan ò sọ pé ọ̀ràn yẹn ni fún wa. Sàká tó jọ ọ̀ràn yẹn láàṣẹ yìí náà, sàká tó jọ ọ̀ràn yẹn láàṣẹ yìí o. Ìyá wa ń jẹ wá, ìyá onírú tó lọ hajj, ìyá ní ata tó lọ hajj, ìyá alálùbọ́sà tó lọ hajj, bó bá tún dé ọjà àti wóróbo, gbogbo ọjà tí ò pé 30,000 tí ń tà náà ní tún padà sí. Tó bá yẹ pé owó hajj yẹn fi yọ sàká fún ni, ìyá onírú tí ń lọ hajj yóò mọ bí ó ṣe máa kó àpò òru wa. Ìyá alálùbọ́sà tí ń lọ hajj yóò mọ bí tí ó lọ tí ó ti máa kó àpò àlùbọ́sà wa. Àwọn ọmọ tí ò tọ́ gan yóò wò pé kí ló kàn lọ́rọ̀ tiẹ̀ bí tẹ́ ẹ ti gbà ládànù. Ṣé ká wá lọ mọ sàárẹ̀ ànábì kan mọ gbogbo ẹ̀? Ọlọ́run ò sọ lọ́rùn ẹ̀ pé dandan ni kẹ́ ẹ wá wò náà. Ẹni tó bá nípa ìwọ́n fojú rí sàárẹ̀ ànábì ọlá ó rí i, ṣùgbọ́n wò pé kí ló ń padà bọ̀ wá bá tó bá kò ń bẹ̀. Ọba ti rí sàárẹ̀ ànábì, ó ti fojú kan Káàbà, ọ̀rọ̀ rí gbogbo ẹ̀. Ńgbà tó rí, kí ló padà ṣé bó o ṣe wà tẹ́lẹ̀ náà ló padà? Ẹ lọ wo, ẹ jẹ́ kó jẹ́ pé ní Nàìjíríà èèyàn 1 million ni wọ́n ti rán ní hajj rí. Ẹ lọ wo gbogbo wọn, nine hundred and something thousand nínú kó jẹ́ pé wọn àtó bá ṣe wà tẹ́lẹ̀ àbí kán wà level bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí ju bẹ̀, wọn èyí ju bá ṣe wà tẹ́lẹ̀ lọ. Kì í ṣe pé mo fi ń takò hajj o, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n hajj tá à ń pariwo yìí, mo rán ìyá alágbájá, mo rán ìyá òun kọ́ ló kàn. Ẹni tá a rán gan, kí ló ti yé nú ẹ̀sìn? Ẹ dàrọ́sà gbogbo wa, ẹ kọ́ wa lẹ́kọ̀ọ́ pé báyìí ni, báyìí ni ààrẹ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kódà ìrun kò mọ́ kí, ẹ sì pé kó ká lọ àjì. Bẹ́ẹ̀ ni, so káwa máa sọ fún yín pé ìyàwó ẹ káàbọ̀. So wàá kí ẹ̀yin ìyàwó àtẹ̀wọlé ayọ̀ tó ṣú ọ, ìyàwó Ilma Isa, ìyá lóní kàṣẹ́ẹ̀tì àmì. So káwọn wá múra pé a fẹ́ máa rán yẹn ní hajj yẹn. Dákun, ẹ jẹ́ ká sinmi rẹ̀, kò sàǹfààní fún wa nínú Islam. Ẹ já sinmi rẹ̀. Sàká ni ẹ bá wa yọ. Òṣì ń ta àwa mùsùlùmí púpọ̀, òṣì ń ta wá lèbi. Ó sì ò bá ta wá, èèyàn máa lóun fẹ́ lọ lè wú orí gbígbẹ nítorí oṣólẹ̀.
Òṣòlẹ̀ kí ni jó sólẹ̀ tó fi wérí gbígbẹ? Tó bá jẹ́ pé orí tó lọ lè wù ó dáa fórí ni ọ̀ní bámi tó ti wù. Àwọn ọmọ tó bí ó hàn dídì wá ilé kan náà gbé náà sin sí, kò dáa fórí náà ni. Bó bá dáa fórí wọn ọ̀ní bá ń bẹ̀ wọ́n. So ẹ dákun, ẹ̀yin olówó wa, gbogbo pé ẹ̀ ń wò pé ẹ̀ ń ran yẹn ní hajj yìí, ẹ̀ ń tanra yín ni o. Wallahi, ẹ̀ ń tanra yín kó wallahi mo pè ẹ̀ ń tanra. Sàká tó yẹ kẹ́ ẹ yọ, ẹ̀ yọ. Ẹlòmíì tó bá di ọdún kan, ó lè ná 200 million lórí hajj tí ó sábà náà lágbájá. Má kulẹ̀ ná 200 million, ná 50 million fún sàká. Má kulẹ̀ náwó púpọ̀, kódà kó ṣe wá 1 million á fún wa, á fún wa. Ẹ̀mí mọ̀ ìwà nísìn n ò tí ì yọ sàká, ọ̀ á pè mí tí ì rí sàká yọ. Gbogbo àwọn irinṣẹ́ mi tí ń bọ̀ lẹ́yìn, ká mọ Ọlọ́run lọ́kan kò tí ì dúró dáadáa, ká máa kírun kì í dúró dáadáa, ká gba Ramadan, ká lówó, ká yọ sàká, ká relé Olúwa, ká lọ hajj, gbogbo ò tí ì dùn. Á pè mí lọ, á ń gbé mi lọ nọ́mbà 5 pé wọ́n á lọ hajj. Má kú bọ́ bá ti ń rò ó fún mi tẹ́lẹ̀. Dákun, tó bá yẹ pé inú ẹ̀yin fọ́lúwọ́ mi ẹ ti ń rò pé hajj ló kù lọ́rọ̀ mi, ẹ dákun, ẹ má bínú, kì í ṣèṣin hajj ládùúgbò gbogbo bùkátà tó wà lẹ́yìn yìí. Ẹ̀yìn so a fi àánú Ọlọ́run, a fi bẹ̀ Ọlọ́run torí ìjọba àsìkò àfẹ́kógùn púpọ̀ tí wọ́n bí 27 minutes. Ọlọ́run o, gbogbo àwọn olówó wa, Ọlọ́run bá wa darí wọn síbi tó yẹ kí wọ́n ná sí. Ọlọ́run o, a mọ̀ pé wọn náà lọ lágbára àti mú Ìsìláàmù dúró. Ọlọ́run mọ́sà mú Ìsìláàmù dúró. Gbogbo àwọn àwa olòṣì, àwa tálíkà tá à ń bẹ nínú Ìsìláàmù, tí àwọn olówó wa ń wò pé táwọn bá ti rán wa Mọ́kà yóò tán wa, wa náà lọ lè tọrọ àdúrà. Ọlọ́run tó kàn kọ́ òun ibi tó jọ ọ̀ràn yẹn tí wọ́n Ọlọ́run kéjù tó ń kéjù fún wa náà ní sàká yìí. Ọlọ́run bá wa darí wọn síbi sàká, jẹ́ kán lè máa yọ dáadáa. Má jẹ́ kó jẹ́ sàká 2,000, 1,000, 5,000, 10,000, 15,000, 20,000 tán máa ń yọ fún àwa tálíkà. Ọlọ́run àfàsìkò ibẹ̀ bá wa darí wọn síbi tó yẹ kó darí wọn sí, kí ó sì náà kúrò nínú Islam. Òsì ní dààmú Islam. Ọlọ́run mọ́sà bá wa ṣe bẹ̀ fún wọn. Gbogbo àwọn olówó wa, Ọlọ́run jẹ́ máa ga sí o, wọ́n jẹ́ rí lẹ̀. Àwa tá a ní, Ọlọ́run fà wá náà lọ́wọ́ sókè. Bọ́ bá fà wá lọ́wọ́ sókè, jẹ́ káwa wúlò fún Islam, jẹ́ káwọn tán àti ìwúlò náà wúlò fún Islam. Ájì ríran wa ò láǹfààní tó fẹ́ ṣe fún mọ́ o, kò láǹfààní o. Torí ẹni tó lówó gangan gangan, Ọlọ́run lọ́ràn yẹn ni pé kó lọ Mẹ́kà. Ẹni tó ní owó, Ọlọ́run lọ́ràn yẹn ni pé kó wá hajj, kó o ṣe hajj. Bọ̀ ìwọ tó asáfi àánú Ọlọ́run àfi bẹ̀ lọ́run nítorí ìjọba àsìkò a máa fi máa sí bíbí. Ọlọ́run, èmi àti ẹ̀yin tẹ́ ẹ gbọ́, ogun ọ̀fọ̀, bàtà bànújẹ́, bàtà àdánwò, Ọlọ́run níjà ká bọ̀ sẹ́nu ẹnu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ibi gíga tó dáa, Ọlọ́run máa ṣàtò wá mọ́. Gbogbo èyí tá à ń sọ yìí náà, owó lè dọ́wọ́ tiwa náà, ká ya nǹkan mi, ká ya rádaràda. Àmọ́ Ọlọ́run ò má jà ya nǹkan mi, má jà ya rádaràda. Àtẹ̀mí àtẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run já ya dáadáa ní jẹ́ gbogbo ntọ́lọ́run bá ṣe fún wa lóore, Ọlọ́run jẹ́ kó jẹ́ ní tí ó wúlò fún Islam ni. Ọlọ́run má jẹ́ kó ní tó tako Islam. Ọlọ́run la hawla wala quwwata illa billah. Àti mọ̀nàdé gánà. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.